Àjọ la tọrọ, jọ̀wọ́ Olú ọ̀run o, fàánú rẹ̀ kórìlẹ̀ èdè Nàìjíríà yọ. Ṣàánú gbogbo wa torí kò sẹ́ni tó bọ́. Bí wọ́n yóò bá sàmì ẹ̀ṣẹ̀ bàbá, kò sẹ́ni tó bọ́. Ìyà táwa fúnra wa fi ń jẹra wa látẹ̀yìn wá, ojú ara tí kòrónà lè fẹ́ níyàn dá lọ. Ẹyẹ wá ṣe tán àti fò kí wọ́n tó sọ kò sí. Kòrónà nínú ilé, kòrónà nínú ẹbí, kòrónà landlord and landlady, wọ́n pọ̀ lọ jara.
Gbogbo ẹ̀dá Ádámù ló mọ̀ pé àjò láyé o. Báyé yìí jẹ́ àjò, ṣóyè àgbàgbé pípadà sílé wa.
Àjò láyé, ìlú ìbílẹ̀ wa ń bẹ lọ́run.
Bí ẹ̀dá kọ̀, bí ẹ̀dá fẹ́, pípadà dájú o. Ọkọ̀ ò pé méjì tó máa dá gbogbo ẹ̀dá padà. Ó múra, ó múra, bọ́jọ́ olúkúlùkù bá pé. Àwáwí kan ò ní kí o má bọ ọkọ̀ àlùmúntù lọ. Àlùmúntù, ọ̀tá ìkẹyìn ikú o. Ká múra ni yóò sàn wá nígbà tá ò mọ́jọ́ tálùmùtù adé. Ló fi yẹ ká máa fi gbà gbogbo múra tọkàn tẹ̀mí àtara.
Ọjọ́ náà súnmọ́lé.
Ènìyàn yóò sá pamọ́ sábẹ́ òkè.
Ọjọ́ náà dé tán.
Ènìyàn yóò sá pamọ́ sábẹ́ òkè. Òkè fúnra rẹ̀ asá láti wá bí ìpamọ́ sí. Ọjọ́ ẹ̀rù, ọjọ́ ewu, ọjọ́ ìdágìrì, ọjọ́ ńlá. Yóò sàn kí a má bí ènìyàn tí yóò ní ìrírí ọjọ́ yẹn bẹ́ẹ̀ kẹ́ ó dé tán.
Nípa Nàìjíríà, Olúwa wípé, nípa Nàìjíríà a ó kọ ìtàn tuntun. Nípa Nàìjíríà a ó kọ ìròyìn.